Ẹ mọ nǹkan tí wọ́n ń pè nínú inúnibíni ni. Inúnibíni òun ni àwọn nǹkan tó jẹ́ wípé àwọn ibi ìjì tí Sátánì máa ń gbé dìde, tó jẹ́ wípé yóò fẹ́ tẹ́ pé pabambarì ìjì tí ó ń dìde yẹn, òun ni kó lè kó ìrẹ̀wẹ̀sì bá wa lórí ìgbàgbọ́ wa, lórí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, débi wípé a ó tiẹ̀ wá máa ṣiyèméjì gan. Mo sì mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní o. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n ti dẹ̀yìn lẹ́yìn Kristi látàrí nǹkan tí mò ń sọ yìí. Ẹlòmíín wà tó jẹ́ wípé nǹkan tó bomi tútù sí lọ́kàn, orí ayélujára ló ti rí. Bóyá àwọn kan kàn ń ṣàlàyé kan ni, àwọn kan kàn ń sọ oríṣiríṣi nǹkan ni, tó jẹ́ wípé á bomi tútù sí wọn lọ́kàn nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí nǹkan tó jẹ́ ìfẹ́ yín gan nínú ọ̀rọ̀ yín kó wọnú ọkàn wa lọ, ká sì gba okun àti agbára láti ṣe ọ̀rọ̀ náà. Olúwa, gbàdúrà wípé bá ó ṣe dúró ṣinṣin nínú ìfẹ́ yín, bá ó ṣe rìn nínú ọ̀rọ̀ yín, Olúwa, irú ọgbọ́n àti òye tí a nílò, Olúwa, ẹ fi yé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti ń ṣe, òun náà ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Òní ní ẹ̀kọ́ 43, ìyẹn ní ẹ̀kọ́ 43 nínú ẹ̀kọ́ yìí. Ní àná a sọ fún wa nípa ìhà tí àwọn àpọ́sítélì Kristi àti àwọn onígbàgbọ́ àkọ́kọ́ nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ìhà tí wọ́n kọ sí inúnibíni, nítorí pé ìgbà yẹn inúnibíni pọ̀ gan. Sẹ́yìn pé láyé òde òní náà, a lè rò wípé bóyá kò tiẹ̀ sí inúnibíni. Inúnibíni wà, ó sì wà lóríṣiríṣi ọ̀nà. Àwọn kan wà tó jẹ́ pé irú inúnibíni tá à ń kà nù Bíbélì, bí wọ́n ṣe ń gbé wọn, tí wọ́n ń tì wọ́n mọ́lé, tí wọ́n ń fi wọ́n sínú túbú, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n ń ṣe oríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ wípé lónìí náà láyé òde òní, irú ẹ̀ náà sì ń ṣẹlẹ̀, nítorí pé oríṣi ẹ̀kọ́ ń ṣe gbogbo orílẹ̀-èdè ni wọ́n ti gba ìwàásù ìhìnrere Kristi láàyè o. Rárá, kì í ṣe gbogbo orílẹ̀-èdè. Nítorí náà ló fi jẹ́ pé tí a bá ń gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ ká máa rántí àwọn orílẹ̀-èdè yẹn. Oríṣiríṣi àwọn orílẹ̀-èdè ló wà tó jẹ́ pé ó yẹ káwọn èèyàn gbọ́ ìyìn wàásù ìhìnrere Kristi, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ìjọba orílẹ̀-èdè yẹn tó jẹ́ pé wọ́n mú le gidigidi gan, débi wípé ẹnikẹ́ni tó bá tiẹ̀ sọ wípé bóyá òun ó mú Bíbélì wọ inú orílẹ̀-èdè yẹn, ìgbà míì wà tó jẹ́ pé ẹ̀wọ̀n tí wọ́n jù wọ́n sí gan, ó lè jẹ́ pé bí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ takuntakun ni ó jẹ́ èrè tí wọ́n ó rí ń bẹ̀. Tàbí ìgbà míì wà tó jẹ́ pé a tiẹ̀ rí àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àti ṣe ìsìn gan, ẹlòmíì wà tó jẹ́ pé inú wa máa ń bẹ̀ wá láti wá sí ilé ìjọsìn ni, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé inú wọn ó tiẹ̀ dùn tó jẹ́ pé ìjọba wọn fi ààyè sílẹ̀ fún wọn láti máa ṣe ìjọsìn báwa ṣe ní ilé ìjọsìn káàkiri ni. Àwọn mìíràn wà tó jẹ́ pé abẹ́ àjà ilẹ̀ ni wọ́n ti máa ń ṣe ìsìn. Nítorí náà, inúnibíni wà. Nǹkan tí mò ń sọ nìyẹn. Inúnibíni wà tó jẹ́ pé àwọn inúnibíni tá à ń rí kànú Bíbélì yẹn, wọ́n sì wà ní àwọn orílẹ̀-èdè kan láyé òde òní. Ṣùgbọ́n fún àwa tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé a sí nípò yẹn, inúnibíni náà wà. Ó kàn jẹ́ wípé ọ̀nà tí inúnibíni fi ń wá tó ń tako ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ẹ mọ nǹkan tí wọ́n ń pè nínú inúnibíni ni. Inúnibíni ó ní àwọn nǹkan tó jẹ́ wípé àwọn ibi ìjì tí Sátánì máa ń gbé dìde, tó jẹ́ wípé yóò fẹ́ tẹ́ pé pabambarì ìjì tí ó ń dìde yẹn, òun ni kó lè kó ìrẹ̀wẹ̀sì bá wa lórí ìgbàgbọ́ wa, lórí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, débi wípé a ó tiẹ̀ wá máa ṣiyèméjì gan. Mo sì mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní o. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n ti dẹ̀yìn lẹ́yìn Kristi látàrí nǹkan tí mò ń sọ yìí. Ẹlòmíín wà tó jẹ́ wípé nǹkan tó bomi tútù sí lọ́kàn, orí ayélujára ló ti rí. Bóyá àwọn kan kàn ń ṣàlàyé kan ni, àwọn kan kàn ń sọ oríṣiríṣi nǹkan ni, tó jẹ́ wípé á bomi tútù sí wọn lọ́kàn nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Àwọn orígun ẹ̀wẹ́ kan tiẹ̀ wà tí Sátánì tiẹ̀ ń lò láyé òde òní, tó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ wípé nínú ìjọ Ọlọ́run, Nínú ìjọ Ọlọ́run, wọ́n lè jẹ́ oníwàásù, wọ́n lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n lè jẹ́ àwọn tá a mọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tá a mọ orúkọ wọn, tó yẹ pé wọ́n tiẹ̀ lórúkọ gan ju àwa tá à ń wàásù, tá à ń ṣèkọ́ni lọ, tó jẹ́ pé gbogbo ayé ló mọ̀ wọ́n. Nǹkan tí Sátánì máa ń ṣe òun ni wípé Sátánì lè gbin irú àwọn bẹ́ẹ̀ sáàrin ìjọ Ọlọ́run ní orílẹ̀-èdè, débi wípé àwọn nǹkan tí wọ́n wà máa sọ, àwọn nǹkan yẹn gan ni ó wà máa bomi tútù sáwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì gan lọ́kàn pé, ah, ṣé ìgbàgbọ́ yìí sóòótọ́ ni sá? Nítorí àwọn nǹkan táwọn èèyàn máa sọ, nítorí pé àwọn èèyàn wọn ò tí ì kẹ́kọ̀ọ́ wípé nǹkan tó yẹ káwọn dojúkọ jù ó ní nǹkan tí Bíbélì wí, kì í ṣe nǹkan táwọn yẹn sọ. Nítorí náà táwọn yẹn bá sọ, nítorí pé ọwọ́ tá a fi gbé àwọn yẹn, á wá wò pé, ah, táwọn ilé ìbá ń sọ̀rọ̀ báyìí, tó yẹ pé nǹkan báyìí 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 ni wọ́n bá ń sọ, ṣé òun ṣe wípé gbàgbọ́ Kìrìsìtẹ́nì gan bóyá wọ́n tiẹ̀ fi gbé wa mọ́ra gan ni? Nǹkan tí mò ń sọ yìí, ẹ̀rọ tó bá jẹ́ pé ẹ̀sìn nípò yẹn, ẹ lè má mọ bó ṣe lágbára tó láyé òde òní. Ọ̀pọ̀lọpọ̀ wà láyé òde òní tó jẹ́ pé nǹkan tó bomi tútù sí wọn lọ́kàn nìyẹn. Débi wípé ẹlòmíín wà tó jẹ́ pé kò tíì fi gbàgbọ́ Kìrìsìtẹ́nì sílẹ̀ o, tí ò tíì fi Kristi sílẹ̀ o, tó kàn jẹ́ wípé ó kàn ti fà sẹ́yìn ni. Ó fà sẹ́yìn débi wípé bí ìgbà téèyàn bá gbàgbọ́ mọ́ ni, ṣùgbọ́n tí ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ò gbàgbọ́ mọ́. Nítorí náà, ó sì tó bá yẹ pé a sọ pé ká lọ sílé ìjọ, wọ́n sì lọ. Tàbí kí bóyá ẹlòmíín á kàn rí, ẹ kàn rí pé nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi ò tà lára mọ́, nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ò tà lára mọ́, kò sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Tẹ́ bá sì bá sọ̀rọ̀ náà nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, kò ní dá. Àwọn kan wà báyẹn tó jẹ́ pé mo mọ̀, tó jẹ́ pé wọ́n ní ìtara gan fọ́lọ́run tẹ́lẹ̀, bóyá nígbà tí wọ́n kéré tàbí nígbà tí wọ́n wà níléèwé, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti pọ̀ níléèwé, tẹ́ bá bá wọn sọ nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tàbí ìwàásù ìrere Kristi tàbí à ń ṣe iṣẹ́ ajíhìnrere, wọ́n kàn ní sọ pé yá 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 yá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tàbí kẹ́ tiẹ̀ send irú nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tàbí tó ní í ṣe pẹ̀lú Bíbélì, àlàyé Bíbélì, kẹ́ send ẹ̀ sí wọn gan, wọ́n lè má reply, wọ́n kàn wò ó ní wọ́n kẹ́ tẹ̀síwájú, nítorí wípé ìrẹ̀wẹ̀sì ti bá wọn. Nǹkan tí mò ń lọ nìyẹn o, ìrẹ̀wẹ̀sì ti bá wọn. Nítorí náà oríṣiríṣi ẹ̀tàn ni Sàtánì máa ń gbé jáde tó jẹ́ wípé pabambarì ẹ̀ náà, èròǹgbà rẹ̀ òun náà ni láti bomi tútù sí wa lọ́kàn, ká lè fà sẹ́yìn nínú ìgbàgbọ́ wa, débi wípé a ní ní ìtara fún Ọlọ́run mọ́. Nǹkan ibi tó ń lọ náà nìyẹn. Ẹlòmíín wà tó yẹ pé kò ń ṣe wípé ó fẹ́ kí Sàtánì fẹ́ kẹ́ ẹ bọ́ síta kẹ́ ẹ sọ pé látòní lọ omi ò ń ṣe Kìrìsìtẹ́nì mọ́ rárá. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò ní ṣe yẹn, ṣùgbọ́n tó bá ti di wípé ó bomi tútù síyàn lọ́kàn débi wípé èèyàn wà nítara fún nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run mọ́, nǹkan bí tó ń lọ náà ó ti débẹ̀, nítorí pé nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn. Nítorí náà mo fẹ́ ká ṣọ́ra. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ gbogbo eléyìí nìyẹn ni pé mo fẹ́ kí á ṣọ́ra ní orí gbogbo àwọn nǹkan yẹn. Nítorí náà mo sọ wípé inúnibíni wà nígbà ayé àwọn àpọ́stélì Kristi, inúnibíni wà sí wọn. Mo sọ fún wa wípé ọ̀nà tí wọ́n fi mú àwọn tó ń ṣe inúnibíni sí wọn, Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí àpẹẹrẹ, òun ni wípé wọn ò gbàdúrà lòdì sí wọn tàbí kí wọ́n máa gégùn fún wọn. Nítorí tí wọ́n bá ń gégùn fún wọn, nǹkan tí ó ṣẹlẹ̀ ni wípé ká sọ pé wọ́n tiẹ̀ ti gégùn fún wọn nígbà yẹn, wọ́n ti ṣe bí Èlíjà tó ti piná sọ̀kalẹ̀ tí iná sì ti jó gbogbo àwọn ọ̀tá wọn nígbà yẹn. Ṣé ẹ mọ̀ wípé kò ní sẹ́ni tó ń jẹ́ Pọ́ọ̀lù nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì? Oríṣiríṣi àwọn nǹkan tó sì jẹ́ wípé nípa ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ pé àtọ̀dọ̀ Pọ́ọ̀lù ni nǹkan yẹn ti wá, yẹn ni pé Ọlọ́run fi hàn Pọ́ọ̀lù, tó jẹ́ pé Ọlọ́run fún Pọ́ọ̀lù ní ìṣípayá nípa àwọn nǹkan yẹn. Àwọn nǹkan yẹn a ní mọ̀ wọ́n lónìí, kò sì ní ní í ṣe pẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì yóò kò ní rí bákan náà lónìí. Ṣùgbọ́n nǹkan tó fà á tó fi jẹ́ wípé Pọ́ọ̀lù, èèyàn bíi Pọ́ọ̀lù, ó ní àǹfààní láti ronú pìwàdà, òun ni wípé ọwọ́ tí àwọn irú àdúrà tí àwọn àpọ́sítélì Kristi gbà. Nínú ẹ̀kọ́ tó kọjá, mo ka irú àdúrà yẹn fún wa nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 4. Mo kà fún wa dáadáa nípa àwọn àdúrà tí wọ́n gbà. Ìyẹn ni pé wọn ò gbàdúrà lòdì sí àwọn tó ń ṣe inúnibíni sí wọn. Àwọn ìyẹn ni pé wọ́n tẹ̀lé nǹkan tí Jésù sọ, torí pé nǹkan tí Jésù sọ fún wọn náà nìyẹn ní láti máa gbàdúrà. Tá bá wo inú ìwé Mátíù orí 5, gbogbo àwọn ìwàásù tí Jésù Kristi sínú ìwé Mátíù orí 5 yẹn, ìwàásù yẹn gùn gan. Nínú ẹ̀, ara nǹkan tí Jésù sọ ń bẹ̀, òun ni Ìhà tí wọ́n ó kọ sí àwọn tó bá kórìíra wọn, àwọn tó ń gégùn fún wọn, àwọn tí ò fẹ́ rí wọn, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe inúnibíni sí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sọ ìhà tí wọ́n ó kọ sí wọn wípé ó ní pé àwọn tó bá ń gégùn fún yín, ó ní pé kẹ́ ẹ máa fi ìbùkún dá padà, ó ní pé ẹ fẹ́ràn àwọn tó bá kórìíra yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí i pé nǹkan tí wọ́n tẹ̀lé nìyẹn. Nǹkan tó sì gbàbẹ̀ yọ ni pé látàrí pé wọ́n tẹ̀lé irú ìmọ̀ràn yẹn, irú ìlànà tí Jésù Kristi fún wọn yẹn, òun la fi ní ẹni tó ń jẹ́ Pọ́ọ̀lù. Pọ́ọ̀lù tá a sì ń sọ yìí náà, tá a bá wò á rí i pé ó tiẹ̀ wá ṣiṣẹ́ gan ju àwọn àpòsólì tí ó bá ń bẹ̀ gan lọ. Ẹ já ka ìwé Kọ́ríńtì kìíní, ẹ já ka ìwé Kọ́ríńtì kìíní, orí 15, orí 15 láti ẹsẹ̀ 9. Ó ní wípé nítorí èmi li ẹni tí ó kéré jùlọ nínú àwọn àpòsólì, èmi ẹni tí kò yẹ tí a bá pè lé àpòsólì, nítorí mo ṣe inúnibíni sí ìjọ ènìyàn Ọlọ́run. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ti rí. Oore ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi kò sì jẹ́ asán, ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi. Ṣẹ̀rí báyẹn, ó ní pé òun ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀, ó ní oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ṣe àyìn pé kò ń ṣe oore ọ̀fẹ́ nìkan ló mú iṣẹ́ ìránṣẹ́ di ṣíṣe. Bẹ́ẹ̀ ni ó sọ níbẹ̀ yẹn tí má tún bẹ̀ yẹn kà, ó ní pé oore ọ̀fẹ́ tí a fi fún mi kò jẹ́ asán. Ìyẹn ni pé ó ṣeé ṣe kí kéèyàn ní oore ọ̀fẹ́ fún iṣẹ́ ìránṣẹ́, kó oore ọ̀fẹ́ yẹn sì jẹ́ asán. Ó ṣeé ṣe. Ṣùgbọ́n kí ló fà á tó jẹ́ pé nínú iṣẹ́ ìránṣẹ́ Paul, oore ọ̀fẹ́ yẹn ò di asán? Ó ní oore ọ̀fẹ́ tí a fi fún mi kò jẹ́ asán, ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Nítorí náà, iṣẹ́ tó fi kún oore ọ̀fẹ́ yẹn, ó fi oore ọ̀fẹ́ yẹn ṣiṣẹ́ ìṣiṣẹ́ ìránṣẹ́. Látàrí pé ó fi oore ọ̀fẹ́ yẹn ṣiṣẹ́ ìránṣẹ́, kí ló ṣẹlẹ̀? Ó ní pé oore ọ̀fẹ́ yẹn ò já sásán nínú ayé ẹ̀. Ẹ̀kọ́ tó sì yẹ káwa náà kọ́ ni oore ọ̀fẹ́ Ọlọ́run ò ní já sásán lórí ayé wa ní orúkọ Jésù. Nítorí náà, a nílò láti ṣiṣẹ́ takuntakun láti fi iṣẹ́ kún oore ọ̀fẹ́ yẹn, pàápàá jùlọ tá a bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, kí oore ọ̀fẹ́ yẹn kó lè farahàn àti pé kó lè dàgbàsókè nínú oore ọ̀fẹ́ yẹn. Jésù á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n kò ń ṣe ibi tí mò ń lọ nìyẹn. Ibi tí mò ń lọ gangan ó ní wípé Paul gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ó ṣiṣẹ́ takuntakun, ó sì ṣiṣẹ́ tó tayọ ọ̀pọ̀lọpọ̀. Mo tiẹ̀ máa ń sọ fún wa wípé ní tá bá wo májẹ̀mú tuntun, abala Bíbélì tá à ń pè májẹ̀mú tuntun yẹn, láti Matthew títí dé ìwé Galatia, láti Matthew títí dé ìwé Ìfihàn jàre. Tí a bá wo abala Bíbélì yẹn, tá a bá pín sí mẹ́ta, ìdá kan nínú mẹ́ta ń bẹ Paul ló kọ. Bẹ́ẹ̀ ni, ìyẹn sọ fún wa nípa iṣẹ́ takuntakun tó ṣe. Tá bá tiẹ̀ wo àwọn ẹ̀písítélì ẹ̀ náà ló pọ̀ jù níbẹ̀. Àwọn yòókù bọ́ àwọn ìwé, a rí ẹ̀písítélì mẹ́ta tí Pétérù kọ, Pétérù kìíní, ẹ̀písítélì méjì jàre tí Pétérù kọ, a rí mẹ́ta tí Jòhánù kọ, a rí èyí tí Júdà kọ, a rí èyí tí Jákọ́bù kọ. Ṣùgbọ́n oríṣiríṣi ìwé, àwọn ìwé tó sì pọ̀ tó yẹ pé wọ́n ní àwọn àlàyé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, òun ni Paul kọ. Mi ò sọ wípé Paul ni ó sàn ju gbogbo wọn lọ, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Mo kàn ń sọ nípa bí ìrònú pìwàdà tí Paul ronú pìwàdà, bí Paul ṣe di onígbàgbọ́, bí di onígbàgbọ́ tó di onígbàgbọ́ nínú Kristi, bó ṣe ṣe pàtàkì tó nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n nǹkan tó mú tó ṣeé ṣe òun ni wípé torí pé ó sì wà láàyè. Bẹ́ẹ̀ ni, torí pé wọn ò tí ì ṣe mọ́ṣẹ́ nínú àdúrà. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé ó fi lé àǹfààní lé àti ronúpìwàdà. Mo fẹ́ ká mọ̀ wípé bí Ọlọ́run ṣe ń ronú, ìrònú Ọlọ́run yàtọ̀ sí téèyàn. Nǹkan tá a lè rò pé Ọlọ́run ò rí bí bàtà tí ń ta mí lẹ́sẹ̀ ni, ò rí bí tí nǹkan ti ń dùn mí ni pé àwọn ẹni báyìí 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 ni òní ló fà á tí nǹkan yẹn fi ń ṣẹlẹ̀. Ìrònú Ọlọ́run ó yàtọ̀ sí téèyàn. Ìgbà míì wà tó pé àwọn nǹkan tó torí Ọlọ́run mọ̀ ọ̀la, ṣé mọ̀ pé Ọlọ́run mọ̀ ọ̀la ju báwa ṣe máa ná lọ. Nítorí náà, Ọlọ́run mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan táwa ò tí ì rí Ọlọ́run ti rí. Nítorí náà, ẹ wo orú ọ̀rọ̀ Paul nísìnyí, ta ni ó mọ̀ pé Paul yóò di onígbàgbọ́ tí ó yẹ pé yóò tiẹ̀ tún wá ní ìtara ju àwọn tí wọ́n bá Jésù Kristi rìn gan lọ nípa ti ara, ju àwọn onígbà tí ó tó ẹ̀ tún wá ṣiṣẹ́ takuntakun jù wọ́n lọ? Ta ló lè mọ̀ yẹn? Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run mọ̀ nǹkan yẹn. Mo ti ẹ jẹ́ n parí pẹ̀lú ìtàn yìí. Ìgbà kan wà tó jẹ́ wípé arábìnrin kan wà tó darapọ̀ mọ́ wa nínú ìjọ. Ní nǹkan tí mò ń sọ yìí, ó ti pé bí ó ti fẹ́ẹ̀ tó bí 30 ọdún nǹkan tí mò ń sọ yìí. Arábìnrin yẹn darapọ̀ mọ́ wa nínú ìjọ, nínú fellowship tá à ń ṣe gbà nínú ìdàpọ̀ tá a máa ń ṣe. Nígbà tí èmi àti arábìnrin yìí ń sọ̀rọ̀, arábìnrin yẹn á sọ nǹkan kan fún mi, nítorí pé aláìgbàgbọ́ ni tẹ́lẹ̀, ó ṣẹ̀ gba Jésù nígbà yẹn ni, ó ṣẹ̀ di onígbàgbọ́. Ó wá sọ nǹkan kan fún mi, ó ní wípé ah, Ó ní ẹ máa ń gba wájú ìta wa kọjá tẹ́ bá ń lọ sí fellowship yín. Ẹ mo ní bẹ́ẹ̀ ni. Ó wá ní kí ló dé tẹ́ ẹ wàásù fún mi nígbà yẹn? Mo ní pé èmi rò pé ẹ̀ní gbọ́ ni o. Èmi rò pé tẹ́ bá tá bá wàásù fún mi pé gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ gbà yẹn mo máa ń wàásù fún ọ̀pọ̀lọpọ̀ gan lójú títì káàkiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan tí mò ń sọ yìí, gbogbo ìgbà tí mò ń sọ yìí. Ó ní mo wá sọ pé èmi rò pé ẹ̀ní gbọ́ ni tí a bá wàásù fún yín. Ní Ọlọ́run ló mọ̀. Ṣùgbọ́n nígbà tí ẹni ẹlòmíín wá bẹ̀ láti wàásù fún, ó sì gbọ́, ó wá darapọ̀ mọ́ wa nínú ìjọ wa. Débi wípé arábìnrin tí mò ń sọ yìí, ó wá ní ìtara fún Ọlọ́run, débi wípé ó tún wá ní ìtara ju àwa tó bá ń bẹ̀ gan lọ. Ṣùgbọ́n èmi ń kọjá wájú ìta ẹ̀, èmi ń kọ, mo sì máa ń rí ń ta. Ṣùgbọ́n ojú aláìgbàgbọ́ lèmi fún wọn pé àwọn aláìgbàgbọ́, àwọn ọmọ burúkú mọ̀ làwọn ọmọ yẹn ń tiwọn. Nǹkan tèmi ń wò nìyẹn. Nítorí náà Ọlọ́run mọ ọ̀la ju báwa ṣe máa ná lọ. Nítorí náà ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan tí a máa ń kọ́, àwọn nǹkan tí Jésù Kristi kọ́ wa nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kò ń ṣe àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ lè gbọ́ tí wọ́n rò pò fọgbọ́n yọ o. Àbí ẹ mọ̀ yìí pé kéèyàn fẹ́ràn ẹni tó bá kórìíra èèyàn kò fẹ́ dàbí nǹkan tó fọgbọ́n yọ gẹ́gẹ́ bí ọgbọ́n ènìyàn, gẹ́gẹ́ bí ọgbọ́n ènìyàn. Ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run nìyẹn. Nǹkan tó sì fà á nìyẹn tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó fi ní irú ẹni tá à ń pè ní Pọ́ọ̀lù. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.